Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe àánú, àánú àfilé gbogbo wa ṣe bùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ẹ ti rí wa, ẹ ti mọ̀ wípé a ti dé sórí ètò náà nìyẹn, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìwé ìròyìn lóríṣiríṣi ni wọ́n ti bá wa sóde, táwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ta náà níjọ́ tèní, tèní ò níjọ́ sànà, torí àtúntò kún wọn dé bìbà fún yín. Ọwá ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. A ti dé sórí ètò, ẹ ti rí pé èmi nìkan kọ́ mo wá sórí ètò lónìí. Ẹ̀yẹ tèmi kì í fi apá kan fún ọ lórí ètò yìí, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà náà ni ó máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ọ̀rọ̀ Buhari ò tẹ̀kan wọn, funfun nẹ́nẹ́ ló kó sí báyìí.
Funfun ni o, mo mọ̀ pé òní ni ọjọ́ àánú.
Ó dàbí ó dàbí torí lánàá òde yìí gbogbo àwọn èèyàn kan kó sí dúdú dúdú. Àbá ní kí ló dé gan, ṣé torí Buhari yìí náà ni? Wọ́n ní àwọn fẹ́ fi ọlá ìkẹyìn fún Buhari ni, ẹni tó lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láàyè, òkú rẹ̀ ni wọ́n gbé dé.
Wọ́n gbé padà wá.
Wọ́n tó wá sọ débì kan wípé ibi tó ti máa ń gbafẹ́ nígbà tó wà ní ìlú Daura, tó ti máa ń ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn nínú ọgbà rẹ̀, ibẹ̀ náà ni wọ́n sin sí. Oríṣiríṣi ìròyìn ló ti ń jẹyọ. Fọ́nrán yẹn, wọ́n gbé ibi tó ti jókòó, níbi tó ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn. Wọ́n tún wá gbé bó ṣe sin ibi tí wọ́n sin gẹ́lẹ́ sí. Wọ́n ní wọ́n tún wá fi ṣe àdúrà wípé ibi tá a bá ti ń gbafẹ́ o, Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìbòjì fún àwa o.
Kò jẹ́ àbá mi o.
Wọ́n tún fi ṣe àdúrà torí Muhammadu Buhari. Ẹ wò ó lágbára púpọ̀ o.
Àmì ẹ̀ pọ̀.
Kọ́lọ́run ṣàánú wa ní ọjọ́ àjìnà síra wọn láṣẹ ọba mi aláwùrábí. Ẹ má gbàgbé, ó ń tọrọ fún àforíjì o.
Àmín.
Ẹ̀yin tẹ́ bá ti dáríjì Muhammadu Buhari, ẹ jẹ́ ká dáríjì, kó lè máa bá tirẹ̀ lọ láyọ̀ àtàlàáfíà.
Ẹ̀já jèbùrẹ́ o.
Ó dá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ ní. Òkèlè àkọ́bùnmi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Aliko Dangote èyí tí ó sọ, ọ̀rọ̀ ńlá ni tó fi ránṣẹ́ sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Irú ọ̀rọ̀ wo ni Dangote fi ránṣẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Kókó inú ìwé ìròyìn tèmi ẹ fi ṣíde lówùúrọ̀ tòní náà ni ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn adarí nílẹ̀ adúláwọ̀ ni wọ́n ti dágbére fún ààrẹ àná Muhammadu Buhari. Wọ́n ní ó dàbọ̀, ó dìgbà.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ mẹ́ta báyìí ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pé sẹ́ alùbàtà kan kì í dárin, ó yá, ẹ jẹ́ ká gbógun ti àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa ṣe ìkọlù sí wa ní apá ọ̀dọ̀ tiwa. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká tẹ́tí gbọ́ eléyìí bóyá a máa rí ẹ̀kọ́ kan tàbí ìkejì kọ́ nínú ìròyìn yìí. Ẹ kú ìkàlẹ̀.
Iṣẹ́ wa ti fẹ́ parí o láti fi òpin sí ìjìyà àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Eléyìí ni ó máa mú mi wá sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé abẹnugan wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn àti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Kí ló rí tó fi ti ìgbésẹ̀ yìí lẹ́yìn? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Kókó eléyìí ló mà lágbára o, àfi kí Ọlọ́run bá màmá ṣọ́ ni màní. Wọ́n ní àwọn afurasí Fúlàní agbébọn wọ́n ti rán àwọn àgbẹ̀ tí kò dín ní 27 lọ sí ọ̀run àrèmábọ̀. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Kọ́lọ́run ṣàánú wa lórí àwọn Fúlàní. Àwa Yorùbá àtẹ̀tí ṣíkíní àti di egungun gbígbẹ mọ́ wọn lọ́wọ́, wọn lè kíni wọn lè rí wa ká mọ́. Ṣùgbọ́n ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ la máa fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè náà ká lọ dá tọ́mì. Tá a bá wá dé, ètí tó gbọ́ àlọ́ ni yóò gbọ́ àbọ̀, a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi làwọn ti máa bá oníṣòwò àdébí tó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ènìyàn tá a máa kà lẹ́yọ kọ̀ọ̀kan sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bù tèmi tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ nípa ti ìròyìn tí mo ti fún yín ní kókó orí rẹ̀ ṣáájú, òun ló mà ní ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ alága ilé-iṣẹ́ Aliko Dangote. Ẹmọkùnrin yìí, ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nípa ti ọ̀rọ̀ ní orílẹ̀-èdè àgbáláyé àti ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ni ó mà ti rọ gbogbo àwọn ọlọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ wá ṣe ètò ìdówòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ wá ṣe investment, ẹ wá invest ti orílẹ̀-èdè yín. Gẹ́gẹ́ bí Aliko Dangote ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀nà kan ṣoṣo rèé tẹ́ bá ń dòwò pọ̀ pẹ̀lú àwọn èèyàn ní ìlú yín, ó máa máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aliko Dangote ṣe sọ dímọ̀ wípé tá a fẹ́ fẹ́ ní ojúlówó ìdàgbàsókè àti àwọn nǹkan mìíràn tí ó lè jẹ́ kí àyípadà ọ̀tun kó dé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan bí ìbádòwòpọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó bu ẹnu àtẹ́ lu gbogbo bí àwọn ilẹ̀ adúláwọ̀, àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan bí wọ́n ṣe máa ń gbọ́kàn lé gbogbo ohun tí wọ́n kó wọlé, tí wọ́n sì lọ ń ṣe àwọn nǹkan mèremère sí òkè ọ̀wọ́n, tí wọ́n pa orílẹ̀-èdè wọn tì ní ilẹ̀ adúláwọ̀. Aliko Dangote wá sọ dímọ̀ wípé àbí tí a bá fi ara jìn fúnrúfẹ́ ìgbésẹ̀ yìí nìkan ni ojúlówó ìdàgbàsókè lè fi dé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Aliko Dangote wá sọ dímọ̀ sí iwájú wípé yàtọ̀ sí ìwà àjẹbánu, nǹkan tó tún bá wa fínra ni wípé a kì í ṣe ètò ìdòwòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dímọ̀ pé kì í ṣe wípé ìwà àjẹbánu yìí kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló mọ̀ o, ó tún ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè mìíràn. Bí àwọn ṣe ń ṣe tiwọn ni wípé wọ́n máa ń jí owó náà láti máa fi ṣe ètò ìdòwòpọ̀ ní ìlú wọn, láti rí pé wọ́n dá ilé iṣẹ́ lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Aliko Dangote ó ṣàlàyé sí iwájú, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn alẹ́nulọ́rọ̀, àwọn olówó tí wọ́n lówó dáadáa, tí wọ́n bá lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, a máa ní ìdàgbàsókè, a máa tán ìṣòro àìsíṣẹ́ àti àwọn nǹkan mìíràn. Ó ní yàtọ̀ sí orílẹ̀-èdè Libya àti orílẹ̀-èdè Algeria tó jẹ́ wípé àwọn fúnra lára wọn ni wọ́n ń pèsè ohun tí wọ́n fi ń sọ̀rọ̀ lásìkò yìí. Ṣe rí àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀.
Nǹkan míì ni wọ́n ń gbọ́kànlé o láti dàgbàsókè ní orílẹ̀-èdè wọn. Ó wá ní ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ o, tóun bá ní kó máa túṣu désàlẹ̀ kòkò ohun tí òun fi dá ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lára ohun tóun sọ òun náà lòun fi ṣe nǹkan wọ̀nyí. Aliko Dangote ó sọ̀rọ̀ sí àwọn alẹ́nulọ́rọ̀, àwọn èèyàn tí wọ́n ti tó tán, ẹ wá sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá ṣe nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́ka lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn lórúkọ lórúkọ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìsìnkú olóògbé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari, eléyìí tó wáyé ní Daura nípínlẹ̀ Katsina lánàá òde yìí. Níbẹ̀ náà láti rí igbákejì ààrẹ wa Kashim Shettima, igbákejì ààrẹ tẹ́lẹ̀ Atiku Abubakar, Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn gómìnà tó wà lórí àlééfà, àwọn gómìnà tẹ́lẹ̀, àwọn alákòóso tẹ́lẹ̀, àwọn olókoòwò àti Aliko Dangote. Buhari náà ni wọ́n sin sí agbègbè Daura ní ìpínlẹ̀ Katsina. Ó jẹ́ ìjọba olórí ológun orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1983 sí ọdún 1985. Ó sì padà wá gẹ́gẹ́ bí ààrẹ alágbádá ní ọdún 2015 títí di ọdún 2023 kó tó wá fa ìjọba lé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ṣáájú ìsìnkú ni ààrẹ wa Tinubu ti dé pápá ọkọ̀ òfurufú Umaru Musa Yar'Adua tí ó wà nípínlẹ̀ Katsina ní dédé aago 2 kù ìṣẹ́jú 18 ọ̀sán láti ìlú Àbújá láti gba ìyókù ara olóògbé Buhari yìí tí wọ́n ń gbé bọ̀ láti ìlú London. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn àti àwọn lókọlókọ ló péjú pésẹ̀ síbi ìsìnkú náà o, tí ọ̀pọ̀lọpọ̀ sì kọ àkọsílẹ̀ ìgbẹ̀yìn fún olóògbé Buhari àti ìgbé ayé tó gbé. Sultan ti ìpínlẹ̀ Sokoto Alhaji Muhammad Abubakar sọ̀rọ̀ nínú ìwé ìkẹ́dùn rẹ̀. Ó ní olóògbé Buhari jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè àti akíkanjú ènìyàn. Buba Galadima náà sọ̀rọ̀, ó ní olóògbé Buhari jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn tí ó sì nífẹ̀ẹ́ sí àwọn òtòṣì. Ọmọ Buhari náà sọ̀rọ̀, Boss Mustapha náà sọ̀rọ̀, Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀, Fẹ́mi Adésínà sọ̀rọ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ níbi ìsìnkú olóògbé ààrẹ Buhari yìí pọ̀ gidigidi gan o. Ẹ wò ó, ẹ lọ gba báláǹsì rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Buhari náà ni kọ́lọ́n ṣe bẹ́ẹ̀ kó bá wa kérùpẹ̀ búburú kù ní ojú rẹ̀. Ó ti lọ, ó ti wọ káàlẹ̀ sùn lánàá. Wọ́n lè gbé yọ nínú current affair pé aago mélòó ni wọ́n gbé Buhari wọlé. Ìwọ náà jẹ́ ń sọ fún ẹ, 5:50 p.m. ní àná ni wọ́n gbé Buhari wọ ilẹ̀.
Ìṣẹ́jú 10
Ó kù ìṣẹ́jú 10 kó lù ní ìrọ̀lẹ́ àná. Ọjọ́ òde tí àná tètè mú pé tètè máa mọ̀ lásìkò yìí, ìbéèrè lè jẹyọ lórí rẹ̀. Ó lágbára púpọ̀. Ẹ wo, ẹ jẹ́ kí èmi náà tẹ̀sán wájú nípa ti ìròyìn tí ọwọ́ mi bà lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí ìkọlù àwọn Fúlàní lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn agbésùmọ̀mí ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló mú kí ìjọba ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ o láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ìpínlẹ̀ Benue, Nasarawa, Plateau ni wọ́n mà ti ṣèlérí fún ara wọn wípé àwọn ti ṣetán o láti ṣiṣẹ́ pọ̀ láti lè fi òpin sí ìṣòro ètò ààbò, pàápàá jùlọ ìkọlù àwọn Fúlàní sí àwọn ènìyàn wọn ní agbègbè náà. Wọ́n ní ọ̀rọ̀ ìlérí yìí òun ló wáyé níbi ìpàdé àjùmọ̀ṣe èyí tí ó wáyé ní ìlú Makurdi. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tí ń rí sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Nasarawa, Ben Akwaj, òun ni ó sọ ọ́ di mímọ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ tí wọ́n wá láti ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue tó fi mọ́ ìpínlẹ̀ Nasarawa wípé ẹ wo ohun tó tún mú wa ká gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, òun ni bí wọ́n tún ṣe ṣe ìkọlù sí àwọn ènìyàn ní ìlú Yelewata ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní eléyìí gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn tó ń lọ bí 200. Wọ́n ní yàtọ̀ sí eléyìí, ìmíràn tún wáyé ní ìpínlẹ̀ Nasarawa o àti àwọn ìpínlẹ̀ mìíràn bíi Plateau ló wá jẹ́ kí àwọn ṣe bẹ́ẹ̀ fi ọgbọ́n gbé ọ̀rọ̀ yìí wípé ẹ wò á lè lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ́, ìbẹ̀rẹ̀ òsì ìdúró òsì fẹ́ni tó gbé odó mì lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Àwa fúnra lára wa gbọ́dọ̀ ṣe ààbò fúnra wa ló wá mú kí wọ́n gbé irúfẹ́ Ìgbésẹ̀ yìí nígbà tí adarí gbogbogbò náà yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àwa sí ìpínlẹ̀ Benue láti kọ́kọ́ wá ṣe kíni, láti wá bá yín kẹ́dùn àwọn èèyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù Yẹlẹwàtà. Wọn ní kódà àwọn èèyàn tí wọ́n mórí bọ́ tí wọ́n ní ìfarapa níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n sì wà ní ilé ìwòsàn tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe wá sọ dímọ̀ pé òun fẹ́ rọ gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue wípé ní ìrètí, ẹ jẹ́ kí ìrètí yín kó múnádóko wípé ó ti wá sí òpin o, ìkọlù àwọn Fúlàní àti àwọn darandaran ní àwọn apá ibí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní ìkọlù Yẹlẹwàtà yẹn ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ èyí tó burú, ó jẹ́ èyí tó mú ìwà ìkà dání láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post. Wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o ìpínlẹ̀ mẹ́ta láti gbógun ti ìkọlù àwọn Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà.
Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti ìlú Ìlọrin, Mallam Bọ́lájí Abdullahi, ti sọ fún àwọn olùdìbò láti lọ káàkiri láti lọ ṣe ìpolongo láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, ní ìdánilójú pé owó epo yóò dínkù tí àìróúnjẹjẹ náà sì máa dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lánàá òde yìí, ó ní ohun tó ṣe pàtàkì jùlọ ni pé àwọn tí ń bá iṣẹ́ àwọn débì kan pẹ̀lú ebi tó ń pa àwọn ènìyàn, tó ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àfojúsùn àwọn náà ni láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé àwọn làwọn kájú ẹ̀. Ó tẹ̀síwájú, ó ní ó ti wá hàn gbàngbàngbà pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò fẹ́ ẹgbẹ́ òṣèlú APC mọ́ o. Ó ní àwọn ènìyàn tẹ́bi ń pa àti àwọn tí wọ́n rí owó ilé ìwòsàn san, ó ní irú ẹni bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àwọn gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìpọ́njú náà. Ó ní ìdí tí àwọn ṣe dá ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ náà ni pé ìṣèjọba tó wà lórí àlééfà lọ́wọ́ ni ó ti jẹ́ kí ìpọ́njú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà peléke sí i látàrí ìlànà tí wọ́n gbé kalẹ̀ àti ọ̀wọ́ngógó epo. Ó ní àwọn òbí náà mọ iye tí wọ́n fún àwọn ọmọ wọn lọ sílé ìwé tẹ́lẹ̀ láti fi jẹun. Ó ní nǹkan tí 5,000 náírà lè rà lónìí kò tó nǹkan tí 500 náírà lè rà nígbà náà kó tó di pé ẹgbẹ́ òṣèlú APC gorí àlééfà. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú APC náà ló dá gbogbo ẹ̀ sílẹ̀ o. Lákòótán, ó ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti ṣetán o láti jẹ́ kí òpin dé bá ìpọ́njú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard náà lẹ́tìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá, ọmọ gbéra pa, ó di ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ eléyìí ó kan gbogbo wa gbogbogbò lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti ìdásílẹ̀ ìpínlẹ̀ tí àwọn èèyàn ń pè fún. Ẹni tí ó jẹ́ alága níbi ìpàdé àwọn agbẹnusọ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn abẹnugan àwọn olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó jẹ́ alága wọn fún ìpàdé kan tí ó wáyé láìpẹ́ yìí, òun náà ni abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébọ̀ Ògúndòyìn. Òun ló mà ti fi èròǹgbà rẹ̀ hàn fún bí àwọn èèyàn kan ṣe ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn àti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú níbi ìpàdé náà èyí tí ó wáyé láìpẹ́ yìí, kó tó lọ di wípé ó lọ farahàn lórí ètò kan tó jẹ́ ti iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ti ìlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní ẹ wò ó, ìṣọ̀kan tó wà láàrin àwọn ará ìlú Ìbàdàn àti Ìbàràpá kì í ṣe kékeré o. Ògúndóyin wá sọ di mímọ̀ sí iwájú wípé ó yẹ kí àwọn èèyàn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ yìí, ó yẹ kí wọ́n máa rò ó dáadáa wípé ṣé ètò ọrọ̀ ajé ṣó múnádóko tí àwọn ìpínlẹ̀ yìí lè fi dúró dáadáa. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé òun ò tako bí àwọn èèyàn kan ṣe ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ 18 o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n báwo ni wọn yóò ṣe máa pèsè ohun tí wọn yóò máa Fìlà nípa ti ètò ọrọ̀ ajé. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí ti àwọn Ìbàràpá, àwọn náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀, ṣùgbọ́n àwọn náà gbọ́dọ̀ ní ohun tó dàbí ètò ọrọ̀ ajé tí wọ́n lè fi dúró dáadáa. Ó ní àwọn ń fi ojú sọ́nà fún ojú ọ̀nà tí ó jẹ́ Ìdó Èrúwà láti wá sí àṣeyọrí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà ti ṣe ìlérí rẹ̀ wípé òun yóò ṣe é parí. Ó ní tí eléyìí bá lè wáyé, ìyẹn gangan á tún jẹ́ kí ètò ọrọ̀ ajé wà fún ìpínlẹ̀ Ìbàràpá, àti wípé wọ́n ti pèsè àwọn ilé ẹ̀kọ́ gíga tí àwọn náà lè fi lè dá dúró bí Adéṣọ̀mú Ògúndóyin Polytechnic tó wà lérúwà, Ọ̀yọ́ State College of Education Làlátẹ̀ àti Gbọ́ra College of Education. Ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè jẹ́ kí àwọn náà dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀. Agbẹnusọ náà wá sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Oníṣẹ́ rí ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ eléyìí fẹ́ dàbí ìrìn àjò tá a rìn nígbà tá a fẹ́ dá ikọ̀ Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní. Òní ẹ wò ó, Àmọ̀tẹ́kùn ni ó ti ṣe oríṣiríṣi àṣeyọrí látìgbà tí wọ́n ti dá wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àsìkò ti wá tó láti ṣe ìrànlọ́wọ́ fún wọn náà kí wọ́n lè máa rí ẹni bá ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjìrè àti àwọn ìpínlẹ̀ mìíràn, wípé èmi fọwọ́ sí o ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní àwọn ìpínlẹ̀ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí níbẹ̀.
Ẹ jẹ́ kí èmi náà sáré dé ìpínlẹ̀ Plateau. Ìròyìn eré ló ṣe bẹ́ẹ̀ ló kan ìlóminú tó sì gbòmìjé lójú ẹni o. Wọ́n ní kò dín ní 27 àwọn àgbẹ̀ ní àwọn agbébọn ti ṣekú pa ò ní ìjọba ìbílẹ̀ Riyom nípínlẹ̀ Plateau. Àwọn ará abúlé náà sọ pé látàrí ìkọlù tó wáyé ní ọjọ́ Ajé ló ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn farapa, tí wọ́n sì gbé àwọn mìíràn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ gíga ti olùkọ́ni ní ìlú Jos àti ilé ìwòsàn tó wà nípínlẹ̀ Plateau, tí alága ìjọba ìbílẹ̀ náà sì ti jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ̀ọ́ ààbò àti ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ kankan lórí ipò tí àwọn ènìyàn náà wà, tí wọn kò sì tíì gbọ́ nǹkan kan lẹ́nu àwọn agbẹnusọ wọn. Wọ́n ní ṣùgbọ́n olórí àwọn ọ̀dọ́ lápapọ̀ ní agbègbè náà ti jẹ́rìí sí ìṣekúpa àwọn ènìyàn yìí, tí ó sì ti fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn afurasí yìí ni wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní o, tí wọ́n sì ya wọ agbègbè náà pẹ̀lú ìbọn yínyìn tó ṣe takotakotako, tí wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Lákòótán, ó ní ènìyàn 27 ni wọ́n ṣekú pa, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì farapa yánnayànna. Ó ní àwọn ti gbé wọn lọ sí ilé ìwòsàn ìgbókùúsí o títí títí di ìgbà tí àwọn máa fi ṣètò ìsìnkú wọn. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Òun náà lẹ ti gbọ́ ní àárọ̀ òní lórí àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin fẹ́ fi èròǹgbà yín hàn ní ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká lè mọ bó ṣe rí lápò ọ̀dọ̀ tiyín. Ohun tá a bá jìjọ wò gígùn ní gan lórí ọ̀rọ̀ yìí ó ti délẹ̀, ẹ ti fetí ara yín gbọ́ kí ni a lè ṣe lórí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti Dangote. Dangote ó rí ọ̀rọ̀ yẹn sọ, ṣùgbọ́n ètò ààbò tí ò múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ń fà á kí àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókè ọ̀hún tí wọn ò fẹ́ wálé láti wá ṣe àkànṣe iṣẹ́ kan fún ìpèsè iṣẹ́. Aliko Dangote ó rí ọ̀rọ̀ sọ. Tí o bá máa bí mi wípé kí ni mo rí sí ọ̀rọ̀ náà, nǹkan tèmi náà lè sọ sí ọ̀rọ̀ náà ni pé Dangote ó sọ, ó dẹ̀ sọ débi wípé ọ̀rọ̀ ìwà àjẹbánu, ó ní táwọn ará bíi bá tẹ̀ ń kówó náà tí wọ́n ń kó, tí wọ́n fi ń ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀, tí wọ́n fi ń ṣe ìdásílẹ̀ ilé iṣẹ́ ìbádára, ṣùgbọ́n àwọn ẹlòmíì wọ́n á kọ̀ kówó, wọ́n á lọ dà á sí ilé ìfowópamọ́ ní òkè ọ̀hún fún ọjọ́ iwájú ohun tó yẹ kí wọ́n ṣe. Ó ní ó tún sọ̀rọ̀ débi tó jẹ́ wípé orílẹ̀-èdè méjì, Libya àti Algeria, ni wọ́n jẹ́ orílẹ̀-èdè kan nílẹ̀ adúláwọ̀ tí wọ́n gbọ́kànlé gbogbo nǹkan tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè, tó yẹ pé àwọn ti dá dúró ní tiwọn nípa ti bí àwọn ṣe lè gbìyànjú láti ṣe nǹkan tó ní ìtumọ̀ Sí ìlú wọn. Aliko Dangote ó rí sọ tẹ̀ bá bí mi eléyìí, mo sì fẹ́ fi rọ gbogbo àwọn èèyàn tó bá láǹfààní láti gbọ́ wa láàárọ̀ òní. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká nǹkan tá a bá lè ṣe láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìpèsè iṣẹ́ àti àkànṣe iṣẹ́, ẹ jẹ́ ká ṣe, ká máa fi gbogbo ọwọ́ jẹun.
Ṣẹlẹ̀ ṣomi lórí ọ̀rọ̀ tí o sọ pé Aliko Dangote sọ yẹn. Irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ rí tó yẹ pé èmi náà ti gbọ́ rí. Ẹni tó súnmọ́ mi bí iṣan ọrùn ni o. Ẹni yẹn wọ́n fẹ́ gbé ilé tí wọ́n kọ́ tó fòdìdí owó tó fi kọ́, owó iyebíye, wọ́n ní àwọn fẹ́ gbé ta. Kí ló tẹ fẹ́ ta léyìí? Wọ́n ní ẹ wípé àwọn ò rí ọjọ́ iwájú gidi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pé àwọn fẹ́ ta ilé náà káwọn lè lọ fi dókòwò, káwọn lè lọ fi invest sí òkè òkun náà.
Ìyẹn ṣe gbọ́.
Ọ̀rọ̀ tí Dangote sọ yìí,
Ló bí ọ̀rọ̀ yẹn jáde.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Ó dá, a ti sọ tiwa lórí Dangote. Ó ka ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní wọ́n ṣekú pa àwọn àgbẹ̀. Ẹ wò ó, ti ń di gbọmọgbọmọ báyìí. Ẹ wò ó, má foko mi dáná, ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Wò ó, ẹ jẹ́ ká sọ síbi tọ́rọ̀ wà. Òun ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní ìpínlẹ̀ Benue, Plateau àti Nasarawa. Wọ́n ti wá fi ọwọ́ sowọ́pọ̀ báyìí wípé ẹ jẹ́ ká tètè ṣe ààbò fúnra wa o. Òun ni ìròyìn tèmi kà fún yín, èyí tó tan mọ́ èyí tí olùkọ́ mi tí ó kà láàárọ̀ òní. Ẹ jẹ́ ká wò ó bóyá wọn yóò rí ṣe, kọ́lọ́hún tẹ̀ fún wọn ṣe. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ó ti fẹ́ di nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n Ọlọ́run bá fún àwọn ìjọba ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe, á jẹ́ wípé òpin fẹ́ dé bá ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí Fúlàní ní apá ọ̀dọ̀ àwọn ará bíi nìyẹn. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí a lọ sí ibi tí wọ́n ti ń ṣe ìdásílẹ̀, tí wọ́n ti ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá bí mi pé kí ni mo rí sọ̀rọ̀ náà, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé gbogbo nǹkan wọ̀nyí ó yẹ kí a máa ṣe kí ni ká máa wò ó gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adédoyin Ògúndóyin, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé nǹkan yìí ó jẹ́ ohun tá a gbọ́dọ̀ fi àkíyèsí sí dáadáa, wípé ṣé àwọn ìpínlẹ̀ yìí bíi ti Ìbàràpá táwọn náà fẹ́ dá dúró àti àwọn ìpínlẹ̀ míì nílẹ̀ káàrọ̀ òjìrè, ṣé wọ́n ní ohun àmúyẹ bí ètò ọrọ̀ ajé tí wọ́n lè fi dá dúró? Bó tilẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé ó ṣeé ṣe kó wáyé, ṣùgbọ́n jẹ́ ká wo àwọn nǹkan wọ̀nyí láti lè sọ wípé yóò fi wá sí àṣeyọrí. Ó rí sọ tẹ́ bá bí mi léèrè lórí ti ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, àwọn náà rí sọ, wọ́n ní a lè fi ọlọ́pàá, ẹ mọ̀ pé ó ti pẹ́ o, tó bá rántí dáadáa, ó ti pẹ́ tí wọ́n ti ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tá a mọ̀ sí state police. Tí wọ́n bá lè rí bá wa ṣe é tó dẹ̀ wá sí àṣeyọrí, á dára púpọ̀, á tún jẹ́ kí a rí nǹkan dìmú tó ní ìtumọ̀ nípa ti ètò ààbò ní ilẹ̀ káàrọ̀ òjìrè àti àwọn ìpínlẹ̀ mìíràn. Gẹ́gẹ́ bí abẹnugan yẹn ṣe sọ, ó ní àtúnṣe bẹ́ẹ̀ á ṣe àtìlẹ́yìn fún àwọn tí ikọ̀ Àmọ̀tẹ́kùn, torí pé àwọn náà ti ṣe dáadáa látìgbà tí wọ́n ti dá wọn sílẹ̀. Á dẹ̀ máa gbóríyìn fún Akérédolú wípé olùṣe olóògbé náà, ọ̀run rẹ̀ rè o, blessed memory. Ó yá, jẹ́ ká tún wo ọ̀kan lára àwọn ìròyìn kan èyí tí ó kà tí Buhari. Buhari ṣe bẹ́ẹ̀, ó wọ̀ká ilẹ̀ sùn ní àná òde yìí. Ẹ wò ó, èrò wìtìwìtì, ẹsẹ̀ wìtìwìtì ní ìpínlẹ̀ Katsina, ní ìlú Daura ní gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ lánàá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ètò náà ní aago 2, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé, ìyàwó ààrẹ dé, ìyàwó olóògbé náà dé, kí ààrẹ tó gba òkú Muhammadu Buhari káàbọ̀ sí ìpínlẹ̀ Katsina, kó tó di wípé wọ́n lọ ṣe gbogbo àdúrà tó yẹ kí wọ́n ṣe ní ìlú Daura. Buhari ó ti ṣe tiẹ̀, ó ti lọ nìyẹn. Àwa tá a kò lókè erùpẹ̀, ẹ jẹ́ ká gbé ilé ayé ká ṣe rere. Ẹ wò ó, ọ̀rọ̀ Buhari, oríṣiríṣi ìròyìn ló ti ń jẹyọ lé lórí pé àwọn ti dáríjì, èmi dárí. Àwọn á wò pé pẹ̀lú eléyìí, kí la fẹ́ kọ sílẹ̀ fún Buhari pé kí ó ti pọ̀ tí ẹni yìí tó ti ṣẹ̀ àwọn èèyàn púpọ̀ ní Buhari ti ṣẹ̀. Ó mọ̀ọ́mọ̀ náà lòun náà fi ń béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kó tó di wípé Ìbéèrè ńlá ni. Ohun tó bá ti kán sí ojú, ó ti dandan kó kán sí mú. Gbogbo bó ṣe kì í ṣe pé kò kàn mí, ó kàn mí, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? A gbọ́dọ̀ dáríjì náà ni kó lè rí ọ̀run rere wọ̀. Ẹ wò ó, mo ṣe àdúrà kan lẹ́ẹ̀kan yẹn wípé ibi tá a máa ti ń gbafẹ́ kó má jẹ́ ibi tí wọ́n yóò fi ṣe ìbòjì wa. Torí ó ṣẹlẹ̀ sí Buhari lánàá, ibi tó ti máa ń gbafẹ́ dáadáa, ibi tó ti ń ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ibẹ̀ ni ó ti di pé wọ́n sin sí ní àná 5:50 ìrọ̀lẹ́, 5:50 p.m., aago 6 kù ìṣẹ́jú 10 kó lù ìrọ̀lẹ́ ni wọ́n gbé wọlé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ètò ìsìnkú yẹn ní àná. Òun náà lè rí nínú fọ́nrán yẹn, ibi tí wọ́n sin sí yẹn gangan ló ti máa ń ṣe ìpàdé, ló máa ń gbé àga rẹ̀ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní àná tí a sì rí fọ́nrán yẹn káàkiri. Ẹ ó yá, ìyẹn la fi máa ṣe ìlọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fi bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. A sì máa fún yín ní ìròyìn eré ìdárayá ò, torí mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, kò dẹ̀ ṣe é má gbọ́ ní àwọn ìròyìn yìí. Títí dìgbà náà, ọdún ní mí kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tòní. A ò ní lọ ìlú ẹja tó ní dénúbù o. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Títílayọ̀ Agboola lórúkọ mi, Títí Aláyọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ mí bí ẹni mowó, ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà sí ọjọ́ Ẹtì Friday, níbi tá a ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, Stella Mbachu, òun ló ti pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons wípé ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe díẹ̀díẹ̀ nípa ọ̀nà tí ẹ fi ń ṣe àmúlò ẹ̀rọ ayélujára social media, wípé ẹ wò ó, social media náà ó máa ń tún àwọn àṣírí kan síta. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìgbáradì tẹ́ ń gbé sórí ẹ̀rọ ayélujára, ẹ ṣọ́ra bẹ́ẹ̀ ṣe máa lo ojú òpó social media níbi tí ẹ dé dúró yìí. Ẹ mọ̀ wípé ìpele tẹ́ dé dúró yìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Ẹ sì gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ láti sọ wípé ẹ fẹ́ fi ìdí rẹmi gẹ́gẹ́ bó ṣe pagi ìkìlọ̀ yìí fún wọn. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìlú Casablanca níbi tí wọ́n ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Zambia ní ìpele quarter final. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbé igi dínà ohun tó lè ṣì wọ́n lọ́nà nípa ṣíṣe àdínkù nípa ti lílo Facebook àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára kí wọ́n lè gbájúmọ́ iṣẹ́ tó wà níwájú wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ. Ọ̀dọ̀ wọn obìnrin náà ni mo tún balẹ̀ sí báyìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Edna Imade ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti ra agbábọ́ọ̀lù obìnrin yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Spain, Granada. Ẹni ọdún 24 òun ni ó ti wá tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Bayern Munich di 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2029. Òun ni agbábọ́ọ̀lù yìí ni ó parí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù ní sáà tó kọjá pẹ̀lú góòlù 16.
Ní báyìí ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Táíwò Awóníyì. Ẹ má gbàgbé wípé orí kò yọ lọ́wọ́ ikú ní sáà tó kọjá yìí tó fi lọ sínú yàrá ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run kómà. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ dímọ̀ pé Táíwò Awóníyì, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ló ti padà sí bùbá ìgbáradì ni ó ti ń ṣe ìgbáradì lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí ó ṣe ń gbáradì láti padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Wọ́n ní ẹ má gbàgbé ní pé ó ti ní ìsinmi tó nípa ti ìfarapa èyí tó ní níbi ìkún rẹ̀. Wọ́n ní níbí yìí, lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún, ó ti wá ní wípé òun ti dé àsìkò tóun yóò máa fi padà díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó ìkànnì ti Super Eagles ní àná ìpè lásìkò yìí o, Táíwò Awóníyì ó ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa ṣe ìgbáradì. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Wọ́n mà ti lọ mú agbábọ́ọ̀lù kan tórúkọ rẹ̀ ń jẹ́ Luka láti wá máa ń ṣe ìrànlọ́wọ́ fún Romelu Lukaku nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Agbábọ́ọ̀lù yìí ni wọ́n lọ mú láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Udinese lẹ́yìn tí wọn kò rí Darwin Núñez ni wọn kò rí gbé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló jẹ́ kí wọ́n ná wọ́n sí agbábọ́ọ̀lù yìí. Wọ́n sì ti sọ dímọ̀ pé òun ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún Romelu Lukaku tó bá fẹ́ rẹ̀. Wọ́n ní ẹni tí ń ṣe Victor Osimhen ní kò yé àwọn lórí ọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí, àwọn sì gbọ́dọ̀ tètè pọnmílẹ̀ di òǹgbẹ ni wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹni tí ń ṣe Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni máa lọ kó máa lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ fún wọn wípé òun ti fún yín láàyè o. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, lára àwọn náà ni a ti rí John Stone, Ike Gundogan àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ní Pep Guardiola ti sọ di mímọ̀ fún wọn pé ẹ máa lọ o, a ò nílò yín mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, àwọn agbábọ́ọ̀lù mìíràn ní Nico O'Reilly, Claudio Echeverri àti Oscar Bobb, àwọn tí wọ́n tún sọ pé wọ́n lè máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City náà nìyẹn. Rẹ̀ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City náà wọ́n fi àkókò yìí palẹ̀ mọ́ fún ìdíje EPL èyí tí ó wà lọ́nà. Oníyan ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ ní abala láti orí pápá BGI TV lónìí. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn táwọn fi láǹfààní láti mú àkọ́tún ètò abala láti orí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.